Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri àgbáńlá ayé. Ojú tẹ́ fi ń wò mí kò ní fọ́, bẹ́ẹ̀ sì ni etí tẹ́ fi ń gbọ́ mi kò ní di. Kókó ọ̀rọ̀ tá a fẹ́ gbé yẹ̀wò lórí ètò Akọni Àrọ́bá tòní là ń pè ní ọ̀pá Ọ̀rànyàn. Ọ̀pá Ọ̀rànyàn tí àwọn míì ń pè ní Ọ̀rànyàn staff, tí àwọn míì sì ń pè ní an obelisk staff of Ọ̀rànyàn. Lábẹ́ eléyìí, mo bẹ̀ gbogbo ẹni tí ń bá wa tẹ̀lé ètò yìí pé ikú akọni Ṣẹ́ríkì Ìyápọ̀ tí à ń bá bọ̀, à á gbé kọ́ fún ìdí kan tàbí méjì. Mo fẹ́ ká sọ kókó yìí tí ń jẹ́ ọ̀pá Ọ̀rànyàn fún gbogbo ọmọ odù tó dá ìwà. Ọ̀pá Ọ̀rànyàn, ta là ń pè ní Ọ̀rànyàn? Níbo ló ti jọba? Ìlú mélòó ló sì ti jọba lé lórí? Níbo ni ọ̀pá Ọ̀rànyàn yìí wà? Àti pé kí ni pàtàkì ọ̀pá Ọ̀rànyàn fún Ilé Ifẹ̀ àti Ọ̀yọ́ Ilé àti fún Ìbàdàn ọmọ Àjùròsùn? Gẹ́gẹ́ bí tí àwọn òpìtàn fìdí ẹ̀ múlẹ̀ tá a lè tọ́ka sí láàyè káàyè ní ibi gbogbo. Ẹ jẹ́ á kọ́kọ́ ṣe àpèjúwe ọ̀pá Ọ̀rànyàn àti pé ta là ń pè ní Ọ̀rànyàn. Àwọn Ọ̀yọ́ ń pè ní Ọ̀rànyàn, àwọn Ilé Ifẹ̀ ń pè ní Ọ̀rànmíyàn. Àtọ̀rànyàn àtọ̀rànmíyàn, ẹnìkan ṣoṣo náà ni à ń dárúkọ. Orúkọ rẹ̀ gangan gan là ń pè ní Ọ̀dẹ́dé. Ọ̀dẹ́dé ọmọ Ọ̀kànbí. Ọ̀kànbí tá ń pè ní Idẹ kò ṣeé rọ̀ àáké. Idẹ kò ṣeé rọ̀ àáké, ọmọ Odùduwà. Ìtàn tún fìdí ẹ̀ múlẹ̀ wípé ọ̀pá Ọ̀rànyàn ó wà ní Ilé Ifẹ̀, ilé ọlá, ilé ọlà, tí í ṣe orísun gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire, àtilé àtoko, àtoko àtilé. Àwọn kan ní ó ga ní ẹsẹ̀ 10 sókè, àwọn kan ní ẹsẹ̀ 12 ni. Àtẹsẹ̀ 10, àtẹsẹ̀ 12, ọ̀pá Ọ̀rànyàn ó dúró san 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 nílé Ifẹ̀. Lábẹ́ eléyìí, àwọn abàmì àmì kan wá wà lára ọ̀pá yìí. Àwọn kan ń pè ní odùfá, àwọn kan sì ní wọ́n fi èso àmì tó wà lára ọ̀pá yẹn, ó dàbí ìgbà tá a bá fi èso gún nǹkan. Ení èjì, àmì tó lọ straight, 61 odùfá ni. 61 odùfá ni.
Lábẹ́ eléyìí, àwọn àmì kan wà lápá ọ̀tún, àmì kan wà lápá òsì. Àwọn àmì yẹn, èyí tó wà ní apá kan jẹ́ 31, èyí tó wà ní apá kejì ó jẹ́ 30. 31 yẹn ni wọ́n ọmọ ọdún 31 lọ̀ranyàn jẹ́ tó fi bẹ̀rẹ̀ àkóso gẹ́gẹ́ bí ọba, gẹ́gẹ́ bí aláṣẹ nílé Ifẹ̀. Ọmọ ọdún 31, èmi kọ́ ni mo sọ, ìtàn ló wí bẹ́ẹ̀. Àmì kejì tí a bá ka ení èjì tó jẹ́ 30, wọ́n ló fi hàn wípé ó lògbà fún 30 ọdún lórí àpèrè baba ńlá bàbá ẹ̀ tí í ṣe Odùduwà. Tá a bá wá pa 31 àti 30 papọ̀, ó jẹ́ 123 tí í ṣe 61. Wọ́n fìdí ẹ̀ múlẹ̀ wípé ó lo ọdún 31 lórí ilẹ̀ kó tó wàjà gẹ́gẹ́ bí ọba. Lábẹ́ eléyìí, ọ̀pá Ọ̀rànyàn ó dúró fún authority. Idà Ọ̀rànyàn ó dúró fún authority. Ó dúró fún àlàáfíà. Ọ̀pá Ọ̀rànyàn ó dúró fún unity. Ó sì dúró fún ìlọsíwájú fún gbogbo ọmọ Odùduwà. Torí Ọ̀rànyàn yìí, Ilé Ifẹ̀ ni wọ́n ti bí i lọ́mọ. Ilé Ifẹ̀ ni wọ́n ti wò ó dàgbà. Ilé Ifẹ̀ ló ti jọba gẹ́gẹ́ bí the Lord of the Royal Palace. Èmi kọ́ ni mo sọ, ìtàn ló wí bẹ́ẹ̀ tá a sì lè tọ́ka sí. Ó jọba gẹ́gẹ́ bí the Lord of the Royal Palace, èyí tí a ń pè ní Aláàfin. Ẹni tó láàfin ní jẹ́ Aláàfin. Lábẹ́ eléyìí, ibo ló ti lògbà? Ó lògbà nílé Ifẹ̀, ó sì lògbà ní Benin. Ó fẹ́yàwó ń Benin, ó bímọ ń Benin. Ọmọ tó bí ní Benin là ń pè ní Ẹwẹ́ka. Ìran Ẹwẹ́ka ní ìjọba ní Benin dòní tí í ṣe ìran Ọ̀rànyàn. Ah, wọ́n ti ń ṣẹ́jú sí mi. Ó dáa, à á tẹ̀síwájú nípa tí ń jẹ́ Ọ̀rànyàn. Ètò yóò gbà mí ní bí ọ̀sẹ̀ bíi mélòó kan tàbí jù bẹ́ẹ̀ lọ, torí mo fẹ́ fakò mọ́ òkun ẹ̀yọ. Torí Ilé Ifẹ̀ àtọ̀yọ́ ò gbọdọ̀ jà. Ọ̀pá Ọ̀rànyàn, Ọ̀rànyàn tó so Ilé Ifẹ̀ àti Ọ̀yọ́ pọ̀, àlàáfíà baba ńlá baba àwọn méjèèjì ló jẹ́. Àlàáfíà Yorùbá ló jẹ́. Òòṣà Yorùbá ló jẹ́. Mo ṣèwé kan tá à ń pè ní Ọ̀rànyàn. Ẹgbàágbèje oríkì Ọ̀rànyàn ló wà ńbẹ̀.
Gbogbo ọba tó jẹ nílé Ifẹ̀ títí di orí bàbá mi Ẹniìtàn Ọ̀jájá Second, ó wà ń bẹ̀. Gbogbo ọba tó jẹ lọ́yọ̀ọ́ látòrí Ọ̀rànyàn tí sáláàfin àkọ́kọ́ tó fi dórí bàbá mi Ọ̀wọ́adé Ẹlẹ́wù Ẹ̀tù, ẹ̀ bá ń bẹ̀ pẹ̀lú àwọn àrọ́bá àtàn tí jẹ́ Ọ̀rànyàn. ₦5,000 ni. Ẹ wá mú tiyín. Àwọn tó nìtàn wọ́n ń ṣe àwọn àyẹ̀wò kan lọ́wọ́ lórí ẹ̀. Ìyẹn ò sì dífá pé kẹ́ má wàá book copy tiyín. Ẹ̀yin ọmọ odù tó dá ìwà, ẹ jẹ́ á sòdodo ọ̀tàn fáwọn ara wa àti fáwọn ẹni tí ń bọ̀ lẹ́yìn wa. Ilẹ̀ Yorùbá ò ní dàrú, Ọ̀yọ́ ò ní bàjẹ́, Ilé Ifẹ̀ ò ní bàjẹ́, àtèmi àtẹ̀yin àní bàjẹ́, àbádùnú pàdé. Ẹ pàdé mi lọ́sẹ̀ tí ń bọ̀. Ire o.